Shout hallelujah.
Ké hallelujah.
Shout hallelujah.
A kí wa kú àbọ̀ sí wákàtí ìtúsílẹ̀ prayer line.
We welcome you to Hour of Deliverance prayer line.
Mo gbàdúrà pé ní àṣálẹ́ yìí, Olúwa yóò bá wa pàdé ní ọ̀nà ìyanu.
And I pray for you tonight. The Lord shall encounter us in a miraculous way.
Mo ní Olúwa yóò bá wa pàdé ní ọ̀nà ìyanu.
He shall encounter with us in a miraculous way.
Nítorí náà, ní gbogbo tí ẹ ti ń gbọ́ mi,
Wherever you are hearing my voice, I want us to lift up our voice of thanksgiving.
mo fẹ́ kí a gbóhùn ọpẹ́ wa sókè sí Ọlọ́run. Mo fẹ́ kí a yìn ín nítorí pé òun ni Ọlọ́run wa.
Let's give thanks to Him because He is our God.
Mo fẹ́ ká yìn ín nítorí pé ó dára sí wa.
Let's give thanks because He is so good to us.
Ní ibi gbogbo tí a bá wà, jẹ́ kí a gbóhùn ọpẹ́ wa sókè, sọ ọ́ di àdúrà.
Wherever we are, let's open our mouth of thanksgiving.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father.
Bàbá mi o. Olúwa gbé yín ga ní àṣálẹ́ yìí.
Lord, we exalt you tonight because you are our God.
Nítorí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ẹ ṣeun nítorí pé ẹ dára sí wa.
We thank you because you are so good to us.
Ẹ ṣeun nítorí pé ẹ fẹ́ wa.
We thank you because you love us.
Ẹ ṣeun nítorí pé ẹ ń tọ́jú wa.
We thank you because you are caring for us.
Ẹ ṣeun nítorí pé ààbò yín dájú lórí wa.
We thank you because you have a sure protection over us.
Ẹ ṣeun nítorí pé ẹ̀yin ni ohun gbogbo nínú ohun gbogbo fún wa.
We thank you because you are our all in all.
Ẹ ṣeun nítorí pé ẹ ò já wa kulẹ̀ rí.
We thank you because you have not failed us before.
Ẹ ṣeun nítorí pé ẹ ò kọ̀ wá sílẹ̀ rí.
We thank you because you've not rejected us before.
Ẹ ṣeun nítorí pé ọwọ́ ààbò yín wà lára wa.
We thank you because your hand of protection is upon us.
Ẹ ṣeun nítorí pé àmì yín wà lára wa.
We thank you because your sign is upon our life.
A dúpẹ́ torí pé ò jẹ́ kí búburú kan kí ó ṣubú lù wá.
We thank you because no evil has befall us.
Bẹ́ẹ̀ sì ni àìsàn káìsàn kan ò jẹ́ kó dé àgọ́ wa.
Neither has any sickness befall our dwelling.
Olúwa, ẹ ṣeun.
Lord, we exalt you.
Bàbá mi, ẹ ṣeun.
Father, we exalt you.
Ẹ ṣeun fún gbogbo àṣeyọrí tí mo rí gbà.
We thank you for the success we receive.
Ẹ ṣeun nítorí pé mo máa rí àṣeyọrí gbà.
I thank you because I receive more success.
Olúwa, ẹ ṣeun.
Lord, I thank you.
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 Ẹ ṣeun nítorí pé ẹ ń gbọ́ àdúrà mi.
I thank you because you hear my prayers.
Ẹ ṣeun nítorí pé ní àṣálẹ́ ilé ẹ̀kan sí ẹ ó tún gbọ́ mi.
I thank you because you shall listen to me once again.
Olúwa, ẹ ṣeun.
Lord, I thank you.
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 Ẹ ṣeun nítorí pé àánú yín dúró láéláé lórí ayé mi.
I thank you because your mercy endureth forever over my life.
Ẹ ṣeun nítorí pé àánú yín dúró láéláé lórí ẹbí mi.
I thank you because your mercy endureth forever over my family.
Ẹ ṣeun nítorí pé àánú yín dúró láéláé lórí gbogbo ìdáwọ́lé mi.
I thank you over all my endeavors.
Olúwa, ẹ ṣeun.
Lord, I thank you.
Ẹ̀yin ará, ẹ gbóhùn yín sókè kí ẹ yin ọba àwọn ọba.
Brethren, appreciate the name of the Lord.
Ọba tó wà ní ìhà tiwa ní gbogbo ìgbà.
The one who has been for us all the time.
Ọba tí ò jẹ́ kí ikú kí ó pa wá lójijì.
God that has not allowed sudden death to kill us suddenly.
Ọba tí ò jẹ́ kí àìsàn tó ń yọrí sí ikú kí ó mú ẹ̀mí wa lọ.
God that does not allow any sickness to lead us to death.
Ọba tí ò fi wá sílẹ̀ nígbà kankan.
God that has not leave us for one time before.
A kọ wípé ẹni tí pa Ísírẹ́lì mọ́ kì í sùn.
It is written, He that watcheth Israel is sleep is not sleeping, neither slumber.
Bẹ́ẹ̀ sì ni kì í tòògbé. A dúpẹ́ torí pé ẹ ò sùn lórí ayé wa.
We thank you because you are not sleeping over our life.
Ẹ ṣeun, Olúwa.
Lord, we thank you.
Gbọ́ àdúrà.
Hear our prayers in Jesus' name, our Lord.
Jésù Olúwa wa. Fẹ́ kí a lọ síbi ìtẹ́ àánú ní àṣálẹ́ yìí.
I want us to go to the throne of mercy this night.
Olúwa, ní àṣálẹ́ yìí, tá bá rí ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé mi,
Lord, tonight, if there are any sin in our life,
tá bá rí ẹ̀ṣẹ̀ tí mo dì mú,
if there are any sin I'm holding on to,
èyí tí kò ní jẹ́ kí n rí agbára yín nínú ayé mi láṣálẹ́ yìí, èyí tí kò ní jẹ́ kí ẹ rìn nínú ayé mi ní àṣálẹ́ yìí, Olúwa, ẹ fàánú dáríjì, ẹ sọ ọ́ di àdúrà.
that will not allow me to receive your power tonight, that will not allow you to walk with me tonight. Lord, by your mercy, forgive me. Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord,
Bàbá mi o. Olúwa, tá bá rí ẹ̀ṣẹ̀ tí mo ti dì mú,
if there are any sin I'm holding on to,
èyí tí kò ní jẹ́ kí ẹ̀yin Olúwa kí ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi ní àṣálẹ́, Olúwa, ẹ fàánú dáríjì.
that will hinder you from hearing my medication tonight, Lord, by your mercy, forgive me.
Olúwa, ẹ fàánú dáríjì.
Lord, by your mercy, forgive me.
Olúwa, ẹ fàánú dáríjì.
Lord, by your mercy, forgive me.
Olúwa, ẹ fàánú dáríjì.
Lord, by your mercy, forgive me.
Olúwa, ẹ fàánú dáríjì.
By your mercy, forgive me.
Gbọ́ Jésù Olúwa wa.
Hear prayers. In Jesus' name, our Lord.
Ní àṣálẹ́, mo ní ìgbàgbọ́ wípé
Tonight, I have a belief that
Olúwa yóò bẹ ayé kọ̀ọ̀kan wò.
God shall beseech everyone's life.
Mo ní ìgbàgbọ́ wípé ohun tó dàbí pé kò ṣeé ṣe yẹn,
I have a belief that which that looks impossible,
gẹ́gẹ́ bí agbára Ọlọ́run yóò ṣe máa rìn nínú ìpàdé ti àṣálẹ́ yìí,
according to the power of God, as we will be working tonight,
lórúkọ Jésù Kristi, wọn ò di ṣíṣe.
in the name of Jesus, they shall be possible.
Mo ní lórúkọ Jésù Kristi, wọn ò di ṣíṣe.
In the name of Jesus, they shall be possible.
Fẹ́ kí a kọrin pẹ̀lú ìgbàgbọ́.
I want us to sing this song with faith.
Síbẹ̀ agbára Ọlọ́run ń gbani, agbára Ọlọ́run ń gbani, ó ń gbani là. Síbẹ̀ agbára Ọlọ́run ń gbani, agbára.
Ó ń gbani là síbẹ̀. Agbára Ọlọ́run ń gbani, agbára Ọlọ́run ń gbani, ó ń gbani là síbẹ̀. Agbára Ọlọ́run ń gbani, agbára Ọlọ́run ń gbani, ó ń gbani là. Ẹ sọ wípé síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là. Síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani. Síbẹ̀, síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là. Síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là. Hallelujah. A ṣì máa kọrin yẹn lẹ́ẹ̀kan sí i.
We still sing the song once again.
Ṣùgbọ́n kí a tó kọrin yẹn, mo fẹ́ ká wo ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2.
But before we sing, I want us to check Acts of Apostles, verse 15.
ẹsẹ̀ 21. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé, Yóò sì ṣe, ẹnikẹ́ni tí ó bá pe orúkọ Olúwa, a ó gbà á là.
The word of the Lord read thus.
And it shall come to pass that whosoever shall call on the name of the Lord shall be saved.
Yóò sì ṣe, ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa, a ó gbà á là.
Ẹ̀yin ará nínú Olúwa, bí a ó ṣe máa pe orúkọ Olúwa nínú ìpàdé ti àṣálẹ́ yìí,
Brethren in the Lord, as we be calling the name of the Lord tonight, I have an assurance your family shall be saved.
mo ní ìdánilójú wípé a ó gba ilé rẹ là. Ẹni tó làdúrà yẹn ò ṣàmín. Mo ní a ó gba ilé rẹ là.
Your family shall be saved.
A ó gba ìgbéyàwó rẹ là.
Your marriage shall be saved.
A ó gba àwọn ọmọ rẹ là.
Your children shall be saved.
Síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là. Síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là. Síbẹ̀,
Síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani,
ó ń gbani là. Síbẹ̀
orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là.
Síbẹ̀ o,
Síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là.
Síbẹ̀
Orúkọ Jésù ń gbani,
orúkọ Jésù ń gbani, ó ń gbani. For the last time.
Síbẹ̀ orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là.
Síbẹ̀
orúkọ Jésù ń gbani, orúkọ Jésù ń gbani, ó ń gbani là.
Mo fẹ́ kí a sọ fún Ọlọ́run.
I want us to tell it to God.
Olúwa, ní àṣálẹ́ yìí, bí wọ́n ṣe máa ké pe orúkọ rẹ, Olúwa, gba ayé mi là.
Lord, tonight, as we'll be calling upon your name, Lord, save my life.
Mi ò mọ ibi tí ìwọ ti nílò ìfọwọ́kàn Ọlọ́run.
I don't know where you need the touch of God.
Mi ò mọ ibi tí o ti nílò ìdásí Ọlọ́run.
I don't know where you need God's intervention.
Ṣùgbọ́n mo ní ìdánilójú pé ní àṣálẹ́ yìí, bí a ó ṣe máa pe orúkọ tó ju gbogbo orúkọ lọ,
But I have an assurance tonight, as we'll be calling upon the name that is above all names, the Lord shall intervene to our case.
Olúwa yóò dá sí ọ̀rọ̀ wa. Torí ẹ gbé ohùn yín sókè sí Ọlọ́run.
Let's lift up our voice to God.
Olúwa, bí wọ́n ṣe máa ké pe orúkọ rẹ ní àṣálẹ́
Lord, as I'll be calling upon you tonight, Lord, save my life.
Olúwa, gba ayé mi là. Olúwa, gba àwọn ọmọ mi là.
Lord, save my children.
Olúwa, gba ìgbéyàwó mi là.
Lord, save my marriage.
Ẹ gbóhùn sókè, ẹ sọ ọ́ di àdúrà.
Open your mouth and pray in the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Oh Lord.
Bí wọ́n ṣe máa ké pe orúkọ rẹ ní àṣálẹ́ yìí, Olúwa, gba ayé mi là.
As we be calling upon your name tonight, Lord, save my life.
There's someone under my voice this night.
Èèyàn kan ń bẹ ní abẹ́ ohùn mi ní àṣálẹ́ yìí.
You are about to lose something important to your life.
Ó fẹ́ pàdánù ohun kan nínú ayé rẹ.
By the call of the name of Jesus this night, the Lord restore it back to you.
Ó sì máa gbọ́ orúkọ Jésù ní àṣálẹ́ yìí. Ọlọ́run yóò dá padà sí ọ.
Ẹ gbóhùn yín sókè sí Ọlọ́run.
Lift up your voice to God.
Ah, Olúwa, iṣẹ́ mi fẹ́ bọ̀.
Lord, my work, I'm almost losing it.
Olúwa, gba iṣẹ́ mi là.
Lord, save my work.
Olúwa, ìgbéyàwó mi dọwọ́ rẹ.
Lord, my marriage is open to you.
Olúwa, gba ìgbéyàwó mi.
Lord, save my marriage.
Bí wọ́n ṣe máa ké pe orúkọ rẹ ní àṣálẹ́ yìí, Olúwa, gba àwọn ọmọ mi là.
As we be calling upon your name tonight, Lord, save my children.
Olúwa, gba àwọn ọmọ mi là.
Lord, save my children.
Olúwa, gba okòwò mi là.
Lord, save my finance.
Olúwa, gba okòwò mi là.
Lord, save my finance.
Olúwa, gba okòwò mi là.
Lord, save my finance.
Olúwa, gba okòwò mi là.
Lord, save my finance.
Gbọ́ àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Jẹ́ kí a gbàdúrà tó kẹ́yìn báyìí.
Let's pray the last prayer for this section.
A kọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára Olódodo sá wọnú rẹ̀.
It is written, the name of the Lord is a strong tower. The righteous ran into it and he was saved.
Ó sì yè. Ṣẹ̀rí ní gbogbo ìgbà tí a bá pe orúkọ Jésù,
Anytime you call on the name of Jesus, we are not calling it in vain.
a ò pe orúkọ yẹn lásán. There is a power that is embedded in that name.
Agbára kan wà tó wà nínú orúkọ náà.
Orúkọ yẹn ni mo fẹ́ kí a pè ní àṣálẹ́ yìí.
I want us to call that name tonight.
Mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé bí a ṣe ń pe orúkọ yẹn,
And I have an assurance as we are calling upon the name, the power that is working with the name, it shall beseech your life.
agbára tó ń bá orúkọ yẹn ṣiṣẹ́ yóò bẹ ayé wa wò. Ah, mo ní agbára tó ń bá orúkọ Jésù ṣiṣẹ́
The power that is working with the name of Jesus, it shall encounter your family.
yóò bẹ ilé wa wò. Ní agbára tó ń bá orúkọ Jésù ṣiṣẹ́
The power that is working with the name of Jesus, it shall visit our finance.
yóò bẹ okòwò wa wò. Nítorí náà, níbi gbogbo tí a bá wà, ẹ pe orúkọ Jésù Kristi lẹ́ẹ̀kan.
So wherever we are, let's call the name of Jesus once.
Mo fẹ́ kí ẹ pe orúkọ yẹn pẹ̀lú agbára.
I want you to call the name with your power.
I want that name to come from the depth of your heart.
Mo fẹ́ kí ó wá láti inú ọkàn yín.
Pé orúkọ Jésù
That in the name of Jesus tonight, with your power visit my family.
ní àṣálẹ́ yìí, fi agbára rẹ bẹ ilé mi Ẹ gbóhùn sókè, ẹ sọ́ di àdúrà.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, ní àṣálẹ́ yìí,
Lord, tonight.
Fi
agbára rẹ bẹ ilé mi wò.
Fi agbára rẹ bẹ ilé.
Olúwa, fi agbára rẹ bẹ ilé mi wò.
Àṣálẹ́ Olúwa. Fi agbára rẹ.
Olúwa, ní àṣálẹ́ yìí, fi agbára rẹ bẹ ilé mi wò.
Lord, tonight, Visit my family.
Ọwọ́ agbára rẹ,
With your hand of power,
Olúwa, fi bẹ ilé mi wò.
Lord, use it to visit my family.
Olúwa aláṣẹ ọ̀run, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ìpele àdúrà àkọ́kọ́ ni a wà yìí tí mo pè ní Olúwa fi òpin sí ẹkún mi.
In the first section of prayer now, that I titled, "Lord, Put an End to My Sorrow."
Màmá, bàbá, mo fẹ́ kí wọn náà sọ ọ̀rọ̀ yẹn sí ara rẹ.
I want you to say that word to yourself.
Ní ibi gbogbo tí ẹ bá ti ń gbọ́ ohùn mi.
Wherever you are hearing my voice.
Ìwọ tó bá mọ̀ pé ó ní àwọn ẹkún kan tó ń sun lórí ayé rẹ.
If you know that there is something that you have been sorrowful about in your life,
Ìwọ tó mọ̀ pé ó ní ọ̀nà tí ọ̀tá ń gbà gba omijé lójú rẹ.
You that you know that there is one way or the other that the enemy is using to cause tears out of your eyes.
Ìwọ tó mọ̀ pé àwọn ẹkún oṣooṣù kan sì ń farahàn nínú ayé rẹ.
You that you know that you cry monthly.
Ìwọ tó mọ̀ pé àwọn ẹkún oṣooṣù kan sì ń farahàn nínú ìgbéyàwó rẹ.
You that you know that you cry on a daily basis over your marriage.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi ní àṣálẹ̀ yìí.
Hear the word of the Lord from my mouth tonight.
Ohun gbogbo tó ń gbomijé kíkorò lójú rẹ.
That thing that is causing tears out of your eyes.
Ohun gbogbo tó ń gbomijé kíkorò nínú ilé rẹ.
That thing that is causing tears in your family.
Ohun gbogbo tó ń gbomijé kíkorò lórí ayé àwọn ọmọ rẹ.
That thing that is causing tears in your children's life.
Àwọn ẹkún ìkọ̀kọ̀ tó ń sun lórí ayé rẹ.
Those tears that you are crying in a hidden place.
Àwọn ẹkún ìkọ̀kọ̀ tó ń sun nínú ìgbéyàwó rẹ.
Those tears that you are crying in a secret place over your marriage.
Àwọn ẹkún ìkọ̀kọ̀ tó ń sun lórí ayé àwọn ọmọ rẹ.
That tears that you are crying over in a hidden place over your children.
Ní àṣálẹ̀, àwọn ọ̀run fi òpin sí.
Tonight, heaven shall put an end to it.
Olúwa fi òpin sí ẹkún mi.
Lord, put an end to the sorrow of my life.
Ìwọ náà fọwọ́ sọ̀yà níbi tó wà yẹn, pariwo, Olúwa fi òpin sí ẹkún mi.
Put your hand on your chest and say, "Lord, put an end to the sorrow of my life."
Ìwé Ìfihàn 21.
Revelation chapter 21.
Màá bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 4.
I'll start reading from verse 4.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹ wípé Olúwa yóò sì nu omijé gbogbo nù.
That Bible verse says, "And God shall wipe away all tears from their eyes."
Ẹ tí ẹ ṣàmín.
You are not even saying amen.
Ó ní Olúwa yóò sì nu omijé gbogbo nù.
He said, "And God shall wipe away all tears from their eyes."
Níbi gbogbo tó o bá wà tí bá ti ń ka ọ̀rọ̀ Ọlọ́run yẹ̀ wá máa fi ìtara ṣe àmín.
Wherever you are, as I begin to read that verse, I want you to say
Ó ní Olúwa yóò sì nu omijé gbogbo nù kúrò
It says, "And God shall wipe away all tears from their eyes."
ní ojú wọn.
From their eyes.
Olúwa yóò sì nu omijé gbogbo nù kúrò ní ojú wọn.
And God shall wipe away all tears from their eyes.
Pariwo orúkọ Jésù ní ẹ̀kan.
Call the name of Jesus once.
Wàá pariwo ẹ̀ Ẹ̀mí Mímọ́ kan á sán bí àrá tẹ̀lé.
You will call the Holy Spirit thunderously.
Wàá wá máa dárúkọ níbi tí o fẹ́ kí Olúwa kó ti nu omijé rẹ nù kúrò.
You are going to start mentioning that place that you want God to wipe away your
Ẹ̀yin ọ̀run, ní àṣálẹ́ yìí, ẹ fòpin sí ẹkún mi.
Oh heavens, tonight, Put an end to my tears.
Olúwa, ní àṣálẹ́ yìí, nu omijé mi nù kó fòpin sí ẹkún mi.
Lord, tonight, Wipe away my tears and put an end to my tears.
Ó yá, pariwo, sọ ọ́ di àdúrà.
Prayer in the name of Jesus.
Bàbá mi o, Olúwa, fòpin sí ẹkún mi.
Oh Lord, put an end to my tears.
Nu omijé mi nù kó o sì fòpin sí ẹkún mi.
Wipe away my tears and put an end to my sorrow.
Olúwa, nu omijé mi nù kó o fi òpin sí ẹkún mi.
Lord, wipe away my tears and put an end to my sorrow.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olórin yẹn wí pé omijé ojú mi ń béèrè àánú rẹ. Omijé ojú mi ń béèrè àánú rẹ. Mo lẹ́ni Olúwa, mi ò rẹ́ni sábà. Kò má sẹ́bí àti ọ̀rẹ́ Jésù. Ìwà ló kú mi kú. Bó ti lọ sókè sódò, kò má sí ìrànlọ́wọ́. Omijé ojú mi ń béèrè àánú rẹ. Omijé ojú mi ń béèrè àánú rẹ, bàbá. Omijé ojú mi béèrè àánú rẹ. Ọlọ́run mi, fi aṣọ ojú rere wò mí.
Aráyé ń retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ̀, bàbá mímọ́.
Ó lọ,
Ọdún yìí lọ, Ọdún yìí lọ.
ó lọ.
Omijé ojú mi ń béèrè àánú rẹ̀, bàbá.
Ó yá, bàbá, ṣàánú mi o.
Ṣàánú mi.
Àjàgà yìí wúwo mélèé rù.
Bàbá, ṣàánú mi.
Bàbá, ṣàánú mi o. Èṣù má jẹ mí níyà.
Mọ́ o.
Ee, ayérayé, ṣàánú mi o.
Ṣàánú mi.
Ìjì ayé mi wúwo mélèé rù.
Bàbá, ṣàánú mi.
Ayérayé, ṣàánú ayé mi o.
Ṣàánú mi.
Èṣù má jẹ mí níyà.
Mọ́ o.
Amen.
Amen.
Ó ní Olúwa yóò sì nu omijé gbogbo nù kúrò lójú wọn.
It says, "And God shall wipe away all tears from their eyes, and there shall be no more death, neither sorrow, nor crying,
Kì yóò sí ikú mọ́, tàbí ọ̀fọ̀, tàbí ẹkún. Ó ní bẹ́ẹ̀ ni kì yóò sí ìrora mọ́,
neither shall there be any more pain,
nítorí pé ohun àtijọ́ ti kọjá lọ.
for the former things are passed away."
Ìwọ náà pariwo, ẹkún ìkọ̀kọ̀ mi ti kọjá lọ.
Shout, my secret tears are passed away.
Omijé kíkorò mi ti kọjá lọ.
My secret tears are passed away.
Ẹ pariwo, ẹ sọ fún Ọlọ́run.
Shout and tell it to God.
Olúwa, ní àṣálẹ́ yìí, fi òpin sí ẹkún ìkọ̀kọ̀ mi.
Lord, tonight, put an end to my secret tears.
Ìwọ ló máa wọn ẹkún ìkọ̀kọ̀ tó ń sun yẹn.
You know those secret tears that you have been crying.
Mo fẹ́ kó máa dárúkọ àwọn ẹkún yẹn fún Ọlọ́run.
I want you to begin to mention them to God.
Wàá gbé ìṣẹ̀dá rẹ mú.
You will hold your head.
Wàá pariwo, ìṣẹ̀dá mi o.
You say, "You my head,
Àyànmọ́ mi o.
you my destiny,
Aṣẹ̀dá mi o.
you my
Ó yá, fi òpin sí ẹkún ìkọ̀kọ̀ mi.
Put an end to my secret
Ó yá, pariwo, sọ ọ́ di àdúrà.
Prayer in the name of Jesus.
Bàbá mi o.
My Father, you my destiny, my
Ìṣẹ̀dá mi o. Àyànmọ́ mi o. Olùṣẹ̀dá ayé mi o.
You my creator.
Ó yá, fi òpin sí ẹkún ìkọ̀kọ̀ mi.
Put an end to the
Olúwa, fi òpin sí ẹkún ayé mi.
Put an end to the tears of my life.
Ẹkún tí mò ń sun lórí ayé ọkọ mi.
That secret thing that I've been crying about my husband.
Ẹkún tí mò ń sun lórí ayé àwọn ọmọ mi.
That secret tears I've been
Ẹkún tí mò ń sun lórí iṣẹ́ mi.
That secret tears I've been crying about my job.
Olúwa, fi òpin sí i.
Lord, put an end to it.
Olúwa, fi òpin sí i.
Lord, put an end to it.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ó ní nítorí ohun àtijọ́ ti kọjá lọ.
It says, "For the former things are passed away."
Ó ní ẹni verse 5 yẹn wá wípé ẹni tó jókòó lórí ìtẹ́ ní sì ń wípé,
And verse 5 says, "And he that sat upon the throne said, Behold,
kíyèsí, mo sọ ohun gbogbo di ọ̀tun.
I make all things new."
Olúwa, sọ ẹkún ayé mi di ọ̀tun.
Lord, turn the tears of my life to
Ó ní kíyèsí, mo sọ ohun gbogbo di ọ̀tun.
Says, "Behold, I make all things new."
Ìbànújẹ́ tí mò ń là kọjá nínú ayé mi,
That's all that I'm passing through in my life.
Olúwa sọ di ọ̀tun.
Lord, turn it to a new thing.
Ohun gbogbo nínú ayé mi, sọ ayé mi di ọ̀tun.
Everything in my life, Change it to a new thing.
Sọ ògo mi di ọ̀tun.
Change my glory to a new glory.
Sọ ayé àwọn ọmọ mi di ọ̀tun.
Change my children's life to a new life.
Ọmọ tó ń ṣe ségesège yẹn, bóyá ló mọ̀ pé ọmọ ológo ni.
That child that is misbehaving. Maybe you don't know that he's a glorious child.
Wàá máa pariwo, ìwọ ọmọ mi lágbájá, ọmọ lágbájá.
You will call your children's name and you say this to them.
Olúwa, sọ ayé ọmọ mi di ọ̀tun.
Lord, change my children's life to a new life.
Olúwa, sọ iṣẹ́ mi di ọ̀tun.
Lord, change my job to a new job.
Olúwa, sọ ìgbéyàwó mi di ọ̀tun.
Lord, change my marriage to a new marriage.
Ó yá, pariwo, sọ ọ́ di àdúrà.
Prayer in the name of Jesus.
Bàbá mi.
Bàbá mi o.
Ọlọ́run jàre.
Olúwa.
Sọ ayé mi
Sọ ayé mi di ọ̀tun.
Sọ ayé mi di ọ̀tun.
Olúwa, sọ ayé mi di ọ̀tun. Jésù, ẹ sọ ayé mi di ọ̀tun. Olúwa, sọ ayé mi di ọ̀tun. Olúwa, sọ ayé mi di ọ̀tun. Olúwa, sọ ohun gbogbo tí ṣe tèmi di ọ̀tun. Olúwa, sọ ayé mi di ọ̀tun.
Jésù Olúwa wa.
Àmín.
Jẹ́ ká máa jọ̀wọ́ wa sí Ọlọ́run. Let's begin to wave our hands to the Lord as we go into the praise section bí a ti ń wọnú orin yìí lọ. You are Alpha and Omega.
We worship you, our God.
You are worthy to be praised. We give you all.
Bẹ́ẹ̀ yẹn lọ.
Hallelujah ought to be louder than that.
Fọ́nrán tó tún fún wa lórí ọ̀fẹ́
To the God who has granted us the grace once again
láti wà ní wákàtí ìtúsílẹ̀ ti prayer line ti àṣálẹ́ yìí.
to partake in tonight's Wakati Tisile of the Yoruba prayer line.
Mo fẹ́ kí a ké hallelujah mẹ́ta sí ọba àwọn ọba.
I like us to shout three powerful hallelujah to the King of Kings.
One to go.
One to go. Hallelujah. Hallelujah. Hallelujah.
Mo fẹ́ ká kọrin bàbá nínú Olúwa kan.
I like us to sing one of the songs of our Father in the Lord.
Ọba tí kò ń dojú àdúrà tì mí. Ọba tí kò já mi kulẹ̀
lọ́jọ́ ogun lé.
Ẹ ṣé o bàbá, gbọ́pẹ́ mi o bí kò tilẹ̀ tó nǹkan sọ bẹ́ẹ̀.
Ọba tí kò lójú àdúrà tì mí.
Àbọ̀dójú àdúrà tí ó ní.
Ọba tí kò já mi kulẹ̀ lọ́jọ́ ogun lé.
Ee.
Ẹ ṣé o bàbá, bàbá mi o bí kò tilẹ̀ tó nǹkan.
Ọlọ́run tí kì í dojú àdúrà tí wọ́n ṣe. Alágbára gíga nínú àwọn ọ̀run o. Ọba tí ń tẹ́wọ́ gbàdúrà wa, ó ṣe. Ó ṣe, ó ṣe, ó ṣe. Ọba tí kò já wa.
Lọ́jọ́ ogun lé.
Ẹ ṣé o bàbá. Ọpẹ́ wa o bí kò tilẹ̀ tó. Sọ̀rọ̀ sókè.
Ọba tí kò lójú àdúrà.
Ah.
Ọba tí kò já wa kulẹ̀ lọ́jọ́ ogun lé.
Ẹ ṣé o bàbá.
Ọpẹ́ wa o bí kò tilẹ̀ tó
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our thanksgiving be accepted.
Ní àṣálẹ́ yìí, mo fẹ́ ká gbàdúrà lórí àkọlé tí mo pè ní
Tonight, I want us to pray on word of title, Oh Lord,
Olúwa, gbé ògo mi yọ.
Bring forth my glory.
Olúwa, gbé ògo mi yọ.
Lord, Bring forth my glory.
Mo rò pé tí ẹ máa sọ ti ẹnu sọ pé Olúwa, gbé ògo mi yọ.
Say, Lord, Bring forth my glory.
Mo fẹ́ kí a mọ̀ wípé kò sí ohun lábẹ́ ohunkóhun kí oníkálukú lè máa là kọjá.
I want us to know that No matter what the circumstances might be for individuals,
Kò sí bí ogun náà ṣe le tó lé tó kò lè máa là kọjá.
No How tough the battle you're passing through might be, in it, There is glory.
Nínú rẹ̀, ògo wà níbẹ̀. Àmọ́ ẹnìkan ń bẹ lábẹ́ ohùn mi.
There is somebody under this sound of my voice tonight.
Ní àṣálẹ́ yìí, a ó gbé ògo rẹ̀ yọ.
Your glory shall shine forth.
Mo ní ní àṣálẹ́ yìí, àwọn ọ̀run yóò gbé ògo rẹ̀ yọ.
I said tonight, The heavens shall cause your glory to shine.
Mo fẹ́ kí a bẹ̀rẹ̀ láti ìwé Genesis.
I want us to pick it from the book of Genesis.
I just want us to examine Genesis chapter 1 verse 1.
Mo fẹ́ ká yẹ ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1 wò.
Genesis 1 verse 1.
Ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1.
Ní àtètèkọ́ṣe.
Bíbélì wí ní àtètè kọ́ṣe.
Bible says in the beginning,
Ọ̀run òun ayé.
Ọlọ́run dá ọ̀run
God created
Àti ayé.
òun ayé.
the heaven and earth.
Ayé sì wà ní jújù.
Ní àtètè kọ́ṣe, Ọlọ́run dá ọ̀run
In the beginning, God created
Àti ayé.
òun ayé.
the heavens and the earth.
A ní pé Ọlọ́run ṣẹ̀dá ọ̀run náà
We saw the creation of heaven first before He created the earth.
kó tó ṣẹ̀dá ayé. Àmọ́ tá a bá ka ìwé Genesis yẹn dáadáa,
We take a look at the book of Genesis very well.
Ọlọ́run ṣẹ̀dá ayé àti gbogbo ohun tó ń bẹ nínú ayé.
God created the earth and everything that is within it.
Àmọ́ Bíbélì ò sọ ní Genesis yẹn ò sọ fún wa wípé
But the book of Genesis didn't record that.
ohun gbogbo tó ń bẹ nínú ọ̀run.
Everything in the heavens.
Kò sọ fún wa kò sọ ìṣẹ̀dá rẹ̀ fún wa.
It didn't tell us the creature that exists there.
Ó kàn ní ní àtètè kọ́ṣe, Ọlọ́run dá ọ̀run òun ayé.
It only told us that in the beginning, God created the heavens and the earth.
Yẹn ni pé ó dá ọ̀run àti ohun gbogbo tó ń bẹ nínú ọ̀run.
It means He created heaven and everything that is in the heavens.
I can tell you that that the heaven and the earth came from him.
Mo lè wí eléyìí fún ọ pé pé ọ̀run àti ayé ó ti àti ọ̀dọ̀ rẹ̀ wá.
Came from him.
Ó ti àti ọ̀dọ̀ rẹ̀ wá.
So ó ṣẹ̀dá ọ̀run àti ohun tó ń bẹ nínú ọ̀run
He created the heavens and everything that is in the heavens before He created the earth and everything that is within the earth.
kó tó ṣẹ̀dá ayé àti ohun tó ń bẹ nínú ayé. Àmọ́ nígbà tí mò ń ka Bíbélì mi, mo rí pé Ọlọ́run ṣẹ̀dá ìmọ́lẹ̀.
While I was reading my Bible, I saw that God created light.
Ó ṣẹ̀dá òfurufú.
He created the firmament.
Lẹ́yìn ìgbà tó ṣẹ̀dá òfurufú tán, Bíbélì kan jump ní ó ṣẹ̀dá ó pe ilẹ̀ jáde, ó pe koríko jáde àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Having created the firmament, the Bible went straight and talked about how that He called forth grasses, He called forth everything, and so on and so forth.
Àmọ́ kò sọ nípa ọ̀run.
But he didn't talk about the heaven.
Ó kàn sọ pé ó ṣe òfurufú.
It only told us that He made the firmament.
Àmọ́ wọ́n nígbà tó ṣe òfurufú tán, ó ṣẹ̀dá àwọn nǹkan kan tó ń gbénú ọ̀run.
But after the creation of the firmament, He created some things that dwells in the heavens.
Ó ṣẹ̀dá áńgẹ́lì.
He created angels.
Nígbà tó ṣẹ̀dá àwọn áńgẹ́lì yẹn, nínú rẹ̀ ni ó ti ṣẹ̀dá ayé.
After he created the angels, In it he made the earth.
Nígbà tó ṣẹ̀dá ayé, àwọn áńgẹ́lì ń bẹ níbẹ̀.
After the creation of the earth, he had the angels there.
Ẹnìkan dẹ̀ wà lábẹ́ ohùn mi o.
And there is somebody under the sound of my voice.
Ní àṣálẹ́ yìí, ògo rẹ yóò jẹyọ.
Tonight, your glory shall shine forth.
Mo ní ní àṣálẹ́, ògo rẹ yóò jáde yọ.
I said tonight your glory shall shine forth.
Nígbà tó ṣẹ̀dá ayé ń gbà yẹn, Bíbélì sọ pé ó wà ní júùjú.
And when he created the earth, then, Bible says it was void and without form.
Ó wà ní júùjú.
It was void.
Lọ́dọ̀ àwọn ènìyàn, ó lè má wúlò ń gbà yẹn.
To men, it may look him on him
Àmọ́ nígbà tí ògo jáde sí ayé,
But by the time the glory came forth into earth,
oníkálukú wa la mọ̀ bí ayé ṣe dùn tó.
we all know how sweet the earth is.
Torí pé Ọlọ́run ṣẹ̀dá ohun gbogbo ẹ̀ dáradára.
Because God created everything wonderfully well.
Mo fẹ́ ká wo ìwé Job 38 verse 4 to 7.
I like us to see the book of Job 38, Láti ẹsẹ̀ kẹrin títí dé ìkeje.
Ó ní níbo ni wọ́n ti wá?
It says, "Where thou?
Nígbà tí mo fi níbo ni wọ́n wà?
Where were thou?"
Job 38, let's open that.
Níbo ni ìwọ wà?
Verse 4.
With Job.
Níbo ni ìwọ wà?
Níbo ni ìwọ wà?
Nígbà tí mo fi ìpìlẹ̀ ayé sọlẹ̀?
Nígbà tí mo fi ìpìlẹ̀ ayé sọlẹ̀.
Wí bí ìwọ bá mòye.
Wí bí ìwọ bá mòye.
Ta ni ó fi ìwọ̀ rẹ̀ lélẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Bí ìwọ bá mọ̀, tàbí ta ni ó ta okùn wíwo sórí rẹ̀?
Ta ló tẹ okùn wíwọ̀n, measurement, sórí rẹ̀?
Lórí ibo ni ó gbé kan ìpìlẹ̀ rẹ̀ mọ́?
Lórí ibo ló gbé kan ìpìlẹ̀ rẹ̀ mọ́, foundation of the earth?
Tàbí ta ni ó fi òkúta igun rẹ̀ lé ilẹ̀?
Ta ló fi òkúta igun rẹ̀ lélẹ̀?
Ní ìgbà tí àwọn ìràwọ̀ òwúrọ̀ jùmọ̀ kọrin pọ̀.
Nígbà tí àwọn ìràwọ̀ òwúrọ̀ ń jùmọ̀ kọrin, yẹn ni pé àwọn áńgẹ́lì jùmọ̀ kọrin.
It means the angels sang.
Ẹ tẹ̀síwájú.
Tí gbogbo àwọn ọmọ Ọlọ́run ń hó ìhó ayọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tàbí ta ni ó fi ilẹ̀kùn ṣe omi?
Hallelujah.
Hallelujah.
Ó dára bẹ́ẹ̀. Nǹkan kan tí mo fẹ́ ká wọ́n bẹ̀ ni wípé a rí pé nígbà tí ìwé Job ń sọ bí a ṣe ṣẹ̀dá ayé,
What I want us to look at this. When the book of Job was talking about the account of the creation,
ó ń sọ gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
it was talking about it one after the other.
Ó jẹ́ kó yé wa wípé àwọn áńgẹ́lì wà níbẹ̀
It made us to have the understanding of the presence of angels there who were singing unto God.
tí wọ́n ń kọrin yin Ọlọ́run lógo. Níbẹ̀ gangan, nígbà tó ṣẹ̀dá ayé, tó ṣẹ̀dá ohun gbogbo rẹ̀,
And there, after he created the earth and everything, the angels were present.
áńgẹ́lì ń bẹ níbẹ̀. Nígbà yẹn gan ni ògo ayé farahàn.
That was when the glory of the earth manifested.
Bẹ́ẹ̀ sì ni ògo ọ̀run farahàn.
And that of the heavens manifested as well.
Níbi tí a ti rò pé nǹkan ò lè jáde níbẹ̀ mọ́, Ọlọ́run dẹ̀ gbé ògo yọ.
Where we thought nothing could come out. And God brought glory.
Ẹnìkan dẹ̀ wà lábẹ́ ohùn mi ní àṣálẹ́ yìí.
There is somebody under the sound of my voice tonight.
Lábẹ́ ohunkóhun tó lè máa là kọjá, àwọn ọ̀run yóò gbé ògo rẹ jáde.
Under any circumstances you might be going through, Heaven shall bring forth your glory.
Mo ní àwọn ọ̀run yóò gbé ògo rẹ jáde.
He said the heavens shall bring forth your glory.
Arákùnrin kan wà ní Bíbélì tí a ń pè ní Obedi-Ódómù.
There was a man in the Bible, a man called Obed-Edom in the Bible.
Obedi-Ódómù a ti pè lẹ́ni ìkọ̀sílẹ̀.
Obed-Edom had been termed rejected.
A rò gẹ́gẹ́ bí ẹni tí ò ní láárí.
He has been termed as someone who is not who is unfortunate.
Dáfídì ọba wípé, ní ẹ gbé àpótí ẹ̀rí lọ síbẹ̀.
And David the king said, he said, "Take it there."
Àpótí ẹ̀rí yẹn, Ọlọ́run dẹ̀ fi gbé ògo rẹ̀ jáde.
And the Ark of Covenant It was used to bring forth his glory.
Mo ń gbàdúrà fẹ́nìkan lábẹ́ ohùn mi.
I pray for somebody under the sound of my voice.
Níbi gbogbo tí a ti kọ̀ ọ́ sílẹ̀, tí a rò pé ò lè jẹ́ èèyàn mọ́ níbẹ̀,
Wherever you have been forsaken, where people think you can't amount into anything good, I decree in the name of the Lord,
mo pàṣẹ ní orúkọ Olúwa, lọ jọba lórí wọn níbẹ̀.
go and rule over them there.
Àwọn afẹ́ lọ gbàdúrà nìyẹn.
We want to launch into prayers.
Mo fẹ́ kí a fi ìkanra gbàdúrà ní àṣálẹ́ yìí.
I want us to pray zealously tonight.
Ẹ já porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Ẹ já sọ fún Ọlọ́run, Olúwa, agbára wo ló ń dí ògo mi lọ́wọ́ láti máa yọ?
Let's say, "My Father, oh Lord, any power blocking my glory from shining."
Ẹ má gbàgbé, òkùnkùn ló jọba láyé ńgbà yẹn o.
Don't forget, darkness covered the face of the earth then.
Àmọ́ nínú rẹ̀ ìmọ́lẹ̀ jáde.
In it, light was called forth.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Sọ pé bàbá mi o.
Say, "My Father,
Agbára wo ló ń dí ògo mi lọ́wọ́ láti máa yọ?
Power hindering my glory from shining."
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ẹ lànà sọ̀rọ̀.
Catch fire.
Ó yá àdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, agbára wo ló ń dí ògo mi lọ́wọ́ láti máa yọ?
Hindering my glory What are you waiting for?
Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ lànà, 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 ẹ lànà.
Catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á gbàdúrà yẹn báyìí.
Let's pray like this.
Sọ pé bàbá mi o.
Say, my Father,
Ta ló sọ pé mo ò ní gòkè níbi iṣẹ́ mi?
Who has said I will not get to the top in my place of work?
Ta ló sọ pé ògo mi ò ní yọ níbi iṣẹ́ mi?
Who has said that my glory will not shine in my place of work?
Ẹ̀yin ọ̀run, ẹ yẹ̀yẹ́ rẹ̀.
Oh heavens, disgrace such person and let my glory shine.
Ẹ gbé ògo mi yọ. Ẹ yẹ̀yẹ́ rẹ̀.
Disgrace such person and let my glory shine.
Ẹ gbé ògo mi yọ. Ó yá àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of My Father.
Bàbá mi o. Olúwa, níbi tí mo ti ń ṣiṣẹ́.
Oh Lord, where I work.
Ta ló sọ pé ògo mi ò ní yọ?
Who has said my glory will not shine?
Ẹ̀yin ọ̀run, ẹ yẹ̀yẹ́ rẹ̀.
Heaven, disgrace such person.
Ẹ gbé ògo mi jáde.
Let my glory shine.
Ẹ yẹ̀yẹ́ rẹ̀.
Disgrace such person.
Ẹ gbé ògo mi jáde.
And let my glory shine.
Ẹ yẹ̀yẹ́ rẹ̀.
Disgrace such person.
Ẹ gbé ògo mi jáde.
And let my glory shine.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí.
Let me say this.
Bàbá wa nínú Olúwa.
Our Father in the Lord, I remember many years ago in our church, the St.
Mo rántí many many years ago ní ìjọ yìí náà ni St. Peter Blessed Parish.
Peter Blessed Parish.
Nígbà yẹn wọn tó wọn ní jẹ́ kán minister.
Those days he won't be giving rooms to minister.
To me, it's not a story, it is what I witnessed.
Ẹ tí èmi kì í ṣe ìtàn ohun tí ó ṣojú mi ni.
Wọn ò ní jẹ́ kí wọ́n minister.
He won't be giving rooms to minister.
And àwọn tí wọn ò tí ẹ̀ dá tó wọ́n ń gbà yẹn gan nínú iṣẹ́ ìránṣẹ́.
Those who were not as vibrant as him in the ministry will be given the mic because they saw the glory.
Wọ́n á gbé máìkì lé wọn lọ́wọ́. Torí pé wọ́n ti rí ògo yẹn. Wọn ò dẹ̀ fi ẹ̀kọ́ ògo yẹn tàn ní àkókò yẹn.
They didn't want that glory to shine at that point in time.
Ọlọ́run dẹ̀ mọ bó dẹ̀ ṣe ṣe, ó dẹ̀ yanjú gbogbo rẹ̀.
And God settled it in his own ways.
Ó dẹ̀ fọ ògo yẹn yọ.
And he singled out the glory.
Ẹ já sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Olúwa sọ pé bàbá mi o.
Say, my Father,
Láàrin àwọn ẹlẹgbẹ́ mi.
amongst my contemporaries,
Ẹ fọ ògo mi yọ. I want us to pray this prayer point very well.
single out my glory. Mo fẹ́ kí a gba púpọ̀ àdúrà yìí dáradára.
In fact, our Father in the Lord, ìyanu yẹn ṣẹlẹ̀ nínú ayé wọn.
Miracle happened in our Father in the Lord's life.
Sọ pé bàbá mi o.
Say, my Father,
Láàrin àwọn ẹlẹgbẹ́ mi.
amongst my contemporaries,
Níbi tí mo ti ń ṣiṣẹ́.
where I work,
Ẹ fògo mi yọ. Ẹ fògo mi yọ. Ẹ fògo mi yọ. Ó yá àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Láàrin àwọn ẹlẹgbẹ́ mi. Àní níbi tí mo ti ń ṣiṣẹ́ gan. Ẹ fògo mi yọ. Ẹ fògo mi yọ. Ẹ gbé ògo mi jáde. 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 Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jájọ kọrin.
Let's sing this one together.
Ògo mi bú jáde o, ògo ayé mi bú jáde. Ògo mi bú jáde o, ògo ayé mi bú jáde. Ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá, ògo ayé mi o, kò gbúdọ̀ wọlé lọ. Ògo ayé mi bú jáde. Ògo mi o. Sọ̀rọ̀ sókè.
Ògo ayé mi bú jáde.
Ògo mi sẹ́ o.
Ògo mi bú jáde.
Ògo ayé mi bú jáde. Ah, ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. Ògo ayé mi o.
Kò gbúdọ̀ wọlé lọ. Ògo ayé mi bú.
Ó yá, ògo ayé mi bú jáde o. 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 Sọ pé bàbá mi o.
My Father, as from today,
Láti òní lọ. Mo gbọ́ ògo tí ayé ń wárí fún.
I receive the glory that the whole world respect and honor.
Kó pátẹ́lẹ́kọ̀ọ́ diskitodia. Mo ń gbàdúrà fẹ́nìkan lábẹ́ ohùn mi o.
Pray for somebody under the sound of my voice.
Gbọ́ níbi tó ti ń ṣiṣẹ́ yẹn.
Listen right there where you work.
Àwọn tí wọ́n rò pé o lè gòkè.
Those who think you cannot get to the top.
Ní orúkọ Olúwa, wọ́n ń bọ̀ láti wá tẹríba fún ọ.
In the name of the Lord, they are coming to bow unto you.
Mo ní wọ́n ń bọ̀ láti wá tẹríba fún ọ.
They are coming to bow to you.
Sọ pé mo gbọ́ ògo tí ayé ń wárí fún.
I receive the glory the world respect.
Sọ pé bàbá mi o.
Say, my Father, as from today,
Láti òní lọ. Mo gbọ́ ògo tí ayé ń wárí fún.
I receive the glory the world honor.
Ó yá àdúrà. Bàbá mi o. Láti òní lọ.
As from today,
Mo gbọ́ ògo tí ayé ń wárí fún.
I receive the glory the world I receive it.
Mo gbà á. Mo gbà á.
I receive it.
Mo gbà á.
I I receive it.
Mo gbà á. Mo gbà á.
I receive it.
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 Ògo tí ayé wárí fún.
Glory the world honor.
Mo gbà á.
I receive it.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Èmi yóò la àgbáyé já. Èmi yóò la àgbáyé já. A ó sìn mí bí ọba ní. Èmi yóò sì débi tí ràn mí òde rí. Èmi yóò la àgbá. Ó yá, sọ̀rọ̀ sókè. Èmi yóò la
àgbáyé já.
Èmi yóò la àgbáyé já.
A ó sìn mí bí ọba ní.
Amen. Ẹni báwo lèmi ṣe mọ̀ pé màá la àgbáyé já?
How do I know I will go around the world?
In fact, ó dá mi lójú gan sa.
I'm so rest assured.
Ah, ó dá mi lójú.
I'm so rest assured.
Ara ìdí tí mo fi mọ̀ ni wípé I follow the person who know road.
One of the reasons is because Mo tẹ̀lé ẹni tí ó mọ ọ̀nà.
Ọlọ́run, mo tẹ̀lé ẹni tó mọ̀nà.
I follow who know road.
Sincerely, when you follow the person who road
Tó bá tẹ̀lé ẹni tó mọ̀nà,
it is certain your glory will shine.
Ó ti di dandan ògo rẹ̀ yóò tàn.
And to the glory of the Lord, many, many years ago, I've taken our Father Lord as my mentor.
Sí ògo Ọlọ́run, ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Ní bàbá wa Olúwa ti jẹ́ ẹni tí mò ń wo ìwà wọn kọ́ṣe Nígbà tí mo jẹ́ ọmọ ọwọ́.
When I was so small. And today, ó ń rè mí náà lọ́wọ́.
Ṣùgbọ́n lónìí, It's helping me.
And somebody is under my voice too.
Ẹnìkan bẹ lábẹ́ ohùn mi o.
Say, "I know road."
Sọ pé mo mọ̀nà.
Say, "I know road."
Sọ pé mo mọ̀ ọ̀nà.
Tó bá ti mọ ọ̀nà, Ọlọ́run, ògo rẹ ti shine.
Once you know the road, then your glory is shining.
Àdúrà kan tó kù tí mo fẹ́ ká gbà lélẹ̀.
This is the last prayer I want us to pray.
Sọ pé bàbá mi o,
Say, "My Father,
ògo tí ń la àgbáyé já,
the glory that the world recognizes,
mo gbà á.
I receive such glory
Sì jẹ́ kí ògo náà yọ.
And let the glory shine."
Ògo tí ń la àgbáyé já.
Glory that shines all over the world.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní ògo yẹn lára tí ò dẹ̀ yọ.
So many carry that glory, but it's not showing.
Sọ pé ògo tí ń la àgbáyé já.
Glory recognized all over the world.
Gbà á lónìí.
I receive it today.
Bàbá mi o.
My Father,
Ẹ jẹ́ kí ògo náà yọ.
Let the glory shine.
Ó yá, àdúrà. Bàbá mi o.
My Father,
Ògo tí ń la àgbáyé já. Mo gbà á. Olúwa, ẹ jẹ́ kí ògo náà yọ lára mi. Ẹ jẹ́ kí ògo náà yọ lára mi. Ògo tí ń la àgbáyé já, mo gbà á.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Kí tó gbàdúrà sí omi wa, mo fẹ́ ká fi àdúrà mẹ́ta kún àdúrà tí Reverend wa gbà fún wa.
If I pray on our water, I would like us to pray three more prayers to the prayers our Reverend just called.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Olúwa, sọ ògo mi di ògo tí ń rán ògo níṣẹ́.
Lord, turn my glory to a glory that sends other glories on earth.
Ṣáàdúrà yẹn yé wa?
Do you have the understanding of that prayer?
Yẹn ni pé o ò ní kéèyàn má lógo.
It means you're not saying someone should have glory, but your glory should be outstanding.
Ṣùgbọ́n kógo tiẹ̀ wà lókè báyìí. Olúwa, láti òní lọ, sọ ògo ayé mi di ògo tó rán ògo níṣẹ́.
Say, Lord, as from today, let my glory send other glories on earth.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, láti òní lọ, sọ ògo ayé mi di ògo tí rán ògo níṣẹ́.
Say, Lord, as from today, turn my glory to the glory that sends glory on earth.
Sọ ògo ayé mi di ògo tí rán ògo níṣẹ́.
My glory to the glory that sends glory on earth.
Olúwa, láti òní lọ, jẹ́ kí ògo mi di ògo tó rán ògo níṣẹ́.
Lord, as from today, let my glory send glories on earth.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Bí Jésù lẹ́ẹ̀kan, sọ pé ìwọ ògo ayé mi o.
Say, you my glory.
Kí ló ń ṣe lóko ẹrú?
What are you doing in slavery?
Ó yá, jáde wá.
Come out and move to your palace.
Kọjá lọ sáàfin rẹ. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus. In the name of Jesus. My Father, my glory.
Ògo ayé mi. Kí ló ń ṣe lóko ẹrú?
What are you doing in slavery?
Ó yá, jáde wá. Kọjá lọ sáàfin rẹ.
And move to your palace.
Jáde, kọjá lọ sí ààfin rẹ.
Come out and move to your palace.
Jáde wá, kọjá lọ sí ààfin rẹ.
Come out and move to your palace.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Speak out.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ fi eléyìí kún.
Add this to it.
Ta ló ń sáré kiri láti paná ògo mi?
Who is running helter skelter in order to quench my light of my glory?
Ẹnikẹ́ni tó ń sáré káàkiri láti paná ògo mi lójijì.
Anyone that is running about in order to quench the light of my glory suddenly.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá, wọ yàrá ìsàlẹ̀ lọ.
Go into the grave.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹnikẹ́ni tó ń sáré kiri láti paná ògo mi.
Anyone running in order to quench the light of my glory.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Wọ yàrá ìsàlẹ̀ lọ.
Go into the grave.
Wọ yàrá ìsàlẹ̀ lọ.
Enter into the grave.
Ẹni tó ń sáré kiri lórí ọ̀rọ̀ mi, tó lóun ó paná ògo mi lójijì.
Running helter skelter That wants to quench the light of my glory.
Yóò wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let the person go to the
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer once again.
Ẹnikẹ́ni tó ń sáré kiri lórí ọ̀rọ̀ mi,
Anyone that is not running here and there because of my case,
tó lóun ó pa iná ògo mi lójijì.
that wants to quench the light of my glory suddenly.
Olúwa, jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Lord, let the person go to the grave.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹnikẹ́ni tó ń sáré kiri lórí ọ̀rọ̀ ayé mi, tó lóun ó paná ògo mi lójijì.
Whosoever that is running helter because of my case, I want to quench the light of my glory.
Olúwa, ṣílẹ̀kùn yàrá ìsàlẹ̀ fún un.
Open the door to the grave.
Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go to the grave.
Ìyá ndàbò ṣèkété bó sotori àbá. Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go to the grave.
Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go into the grave.
Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go to the grave.
Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go into the grave.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ wá gbà báyìí.
I pray like this.
Ẹnikẹ́ni tó ń sáré kiri lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi láti paná ògo wọn lójijì.
Anyone running helter skelter because of my children's case, in order to quench their glory suddenly.
Olúwa, jẹ́ kó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go to the grave.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹnikẹ́ni tó ń sáré kiri lórí ọ̀rọ̀ àwọn ọmọ mi láti paná ògo àwọn ọmọ mi lójijì.
Anyone running helter skelter because of my children's case, in order to quench their glory
Olúwa, jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Person go to the grave Let the person go to the grave.
Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ. Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go to the grave.
Jẹ́ ó wọ yàrá ìsàlẹ̀ lọ.
Let some person go to the grave.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ fi àdúrà ẹyọ kan ìkún ká tó máa lọ.
Have this last prayer before we go.
Olúwa, nígbà tí olóore bá ń fi oore wá mi bọ̀,
Lord, whenever my benefactor is looking for me with goodness,
Olúwa, má jẹ́ ó ṣìnà kó tó dọ́dọ̀ mi.
don't let my benefactor miss the way before getting to me.
You will tell the Lord, when my helpers are looking for me, I refuse to be at a wrong location.
Ó máa sọ fún Ọlọ́run. Nígbà tí olóore mi bá ń wá mi, mo kọ̀ láti wà níbi tí ò yẹ kí n wà.
Ẹ kígbe.
Cry out.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ àti lóṣù yìí, nígbà tí olóore mi bá ń fire wá mi bọ̀, má jẹ́ ó ṣìnà kó tó dọ́dọ̀ mi.
As I embark on my journey this week and this month, whenever my benefactor is looking for me, don't let my benefactor miss
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀ orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, oh Lord,
Olúwa, nígbà tí olóore mi bá ń fire wá mi bọ̀, má jẹ́ ó ṣìnà kó tó dọ́dọ̀ mi.
whenever my benefactor is looking for me, don't let my benefactor miss the way.
When my helpers are looking for me, I refuse to be at the wrong location.
Nígbà tí olóore mi bá ń wá mi, Olúwa, má jẹ́ kí n wà níbi tí ò yẹ kí n wà.
My benefactor will not miss the road before getting to me.
Olùrànlọ́wọ́ mi ò ní ṣìnà kí ó tó wá mi rí.
Olúwa, olóore mi kò ní ṣìnà kó tó dọ́dọ̀ mi.
My benefactor miss the road before getting to me.
Ẹni tí Olúwa fi rán sí mi, Olúwa, má jẹ́ ó ṣìnà kó tó dọ́dọ̀ mi.
That person God has sent to me, Don't let my benefactor miss the road.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Tẹ ọwọ́ rẹ méjèèjì kó máa ṣàmín.
Put your two hands and say amen.
Mo wí ní orúkọ Olúwa.
I decree in the name of the Lord.
Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ògo rẹ̀ á búyọ.
Your glory shall shine in this world that you are.
Láyé kan tó wá yìí, ó máa rógòlò.
Make use of your glory.
Ẹni bá pinnu pé òun ó paná ògo rẹ, Olúwa yóò ṣí yàrá ìsàlẹ̀ fún.
Anyone who says he will quench the light of your glory, The Lord shall open the door to the great success.
Ẹni ń sáré kiri lórí ògo àwọn ọmọ rẹ, tó lóun ó pa iná ògo àwọn ọmọ yẹn, áńgẹ́lì Olúwa kó kọlù ú.
Anyone running helter skelter because of your children's glory, that wants to quench the light of their glory. Let the angel of the Lord strike such The benefactor that has been sent to you.
Olóore tá a forí rán sí ọ, nígbà tó bá ń bọ̀ lọ́dọ̀ rẹ, ta ló ṣe àmín?
Whenever the benefactor is coming to you, who will say amen?
Ọ̀nà ò ní dí mọ́.
Your benefactor's way will not be
Olóore tá a fi rán sí ọ lóṣù kẹjọ yìí, nígbà tó bá ń bọ̀ lọ́nà rẹ, lórúkọ Jésù, kò ní ṣìnà.
Benefactor sent to you in this month of August. When the benefactor is coming your way, Your benefactor will not miss the way.
Ẹni tá a fi rán sí ọ lóṣù yìí, ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀, ó máa jíṣẹ́ ire náà fún ọ.
Benefactor sent to you in this month, whether the enemies like it or not, That benefactor will deliver the good news.
Ó máa jíṣẹ́ ire náà fún ọ.
He or she shall deliver the good So shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Gbé omi rẹ sókè.
Lift up your water.
Àwa olómi àdúrà amọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere.
Àwa olómi àdúrà amọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere.
Àwa olómi àdúrà, àmọ́ra wa, ẹ wo bá ṣe fomi àdúrà ṣohun rere.
Jésù olómi ìyèrè o. Iye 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 ìyèrè o. Jésù olómi ìyèrè o. Iye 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 ìyèrè o. Jésù olómi ìyèrè o. Sí ìwọ Ọlọ́run tó ń gbọ́ àdúrà la gbé àwọn omi sókè sí.
Unto you that answer prayer, We lift this water unto you.
Mo béèrè fún agbára rẹ àti àṣẹ rẹ tó ń ṣiṣẹ́ àmì, tó ń ṣiṣẹ́ ìyanu.
Ask for your power and your authority that does miracles and wonders.
Ó yá, wọnú àwọn omi yìí lọ.
Let it enter into this water.
Ó yá, wọnú àwọn omi yìí lọ.
Enter into this water.
Ilé gbogbo tẹ́ ẹ ti gbé omi yìí dání.
Every house where this water is being lifted.
Orílẹ̀-èdè gbogbo tẹ́ ẹ ti gbé omi yìí dání.
Every country where this water is being lifted.
Agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ ìyanu.
The power of God that does miracles.
Ó yá, kó wọnú omi náà lọ.
Enter into the water.
Agbára Ọlọ́run tí mú ní rí àánú gbà.
The power of God that makes a man obtain help.
Ó yá, wọnú omi yìí lọ.
Enter into this water.
Agbára tó ń dá ogun padà sórí ológun.
Power that sends battle back to the sender.
Agbára ìgbèníjà.
The power that pleads a man's cause.
Agbára fún ìmúláradá.
Power for wholeness.
Agbára fún ìtúsílẹ̀.
Power for deliverance.
Bí àmì rẹ bá pé méje, ó yá, wọnú omi lọ.
I say seven Àmín, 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 àmín ní orúkọ Jésù.
Pariwo fáàyàyàyà. Ní agbára Ọlọ́run, a ó pàdé lówùúrọ̀ ọ̀la ní aago 6 àárọ̀ sí 7 fún àdúrà wa, àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
By God's grace, shall meet tomorrow morning from 6 to 7 a.m. For our morning prayer for the new week.
Ẹ má jẹ́ ká gbàgbé.
Like us to be reminded.
Bákan náà, ẹ lè gbọ́ àdúrà òwúrọ̀ ní Bond FM ní aago 5 àárọ̀ sí aago 5 ó kọjá ìṣẹ́jú 15.
You can listen to morning prayer on Bond FM by 5 a.m. to 5:15.
Ní gbogbo ọjọ́ Tuesday ní ètò àdúrà wa lórí Dove Television.
On Tuesdays, we hold our prayer meeting on Dove Television.
Wákàtí ìtúsílẹ̀ on Dove Television ní aago 8 alẹ́ sí aago 9.
Wákàtí Ìtúsílẹ̀ on Dove Television. From 8 p.m. to 9 p.m.
Ẹ jẹ́ ká darapọ̀ mọ́. Gbogbo ọjọ́ Wednesday ní wákàtí ìtúsílẹ̀ wa nínú ìjọ wa.
Let's make sure we join. Wednesdays, we hold our hour of deliverance service in our church.
Ó dẹ̀ máa ń wà lórí afẹ́fẹ́ ní aago 9 sí aago 12 àárọ̀ ní gbogbo ọjọ́ Wednesday.
And it's also done online 9 a.m. to 12 noon. Every Wednesday.
Gbogbo ọjọ́ Thursday ní ìṣòro aládàáṣe wa ní aago 11 sí aago 1.
Thursdays, we hold our online personal from 11 p.m. to 1
Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé bí o ti ń darapọ̀ mọ́ ètò yìí, Ọlọ́run á fún ọ ní testimony.
I trust God has to join this Testimony.
Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ lápapọ̀.
Share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ó sọ̀kalẹ̀ kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
Lord Jesus Christ, love of God, fellowship of the Holy Spirit, rest and abide with us Forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fáyàyàyà.